Àrékérekè àwa gbàràdà. Àrékérekè, àrékérekè
àwa gbàràdà o.
Àrékérekè àwa gbàràdà. Àrékérekè, àrékérekè àwa gbàràdà
o.
Ẹ kú kalẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ Lónìí Yorùbá náà ni a tún gbé dé bí a ti máa ń dé. Òwe kékeré tí a tún máa yẹ̀wò lénìí, àríyànjiyàn kékeré tí ẹ wà lórí ẹ̀, erin ò kí ń jẹ koríko abẹ́ rẹ̀ ni àwa kan mú. Àwọn àgbà kan ní ẹṣin ò kí ń jẹ koríko abẹ́ rẹ̀ ni. Ìdí tí ọ̀pọ̀ àwọn kan fi mú erin ò kí ń jẹ koríko abẹ́ rẹ̀, gbogbo wa la mọ erin, àwọn ọmọ òde òní, àwọn òyìnbó wọ́n á pè ní elephant. Erin, títóbi erin ni ọ̀pọ̀ wa fi wò pé kò rọrùn fún erin láti jẹ koríko abẹ́ rẹ̀, nítorí pé erin tóbi, erin tóbi, kò lè bẹ̀rẹ̀ kí ó jẹ nǹkan tí ó wà ní abẹ́ rẹ̀, bí àwọn ẹranko tó kù bí wọ́n sì lè máa jẹ gbogbo tó wà lábẹ́ wọn. Àwọn tí ó dẹ̀ mú ẹṣin náà, wọ́n ní ó tiẹ̀ ti dàbí pé bí èèwọ̀ ni fún un, ibi tó bá ti dúró sí kí ó má jẹ tí ó wà ní abẹ́. Ṣùgbọ́n kí a yẹ̀ wò ìtumọ̀ rẹ̀, ìtumọ̀ tí ó kẹnu tí ó ní pé erin ò kí ń jẹ koríko abẹ́ rẹ̀, tí ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí wọ́n bá ti fi ṣọ́ ènìyàn, ní ìtumọ̀ ibi tí a ti máa lò, bí a ṣe ń lò ni pé gbogbo nǹkan tí wọ́n bá fi ṣọ́ ènìyàn, nǹkan tí kò lẹ́tọ̀ọ́, kò yẹ kí a fọwọ́ kàn. Tí ó túmọ̀ sí pé irú bí ayé ti di ayé tó dìdàkudà, tí ó di ayé ọ̀làjú, tí àwọn èèyàn ń tẹ̀lé bàṣubàṣu. Olùkọ́ kò lẹ́tọ̀ọ́ sí ọmọ tí wọ́n fi ṣọ́ pé kí ó máa kọ́, kò lẹ́tọ̀ọ́ sí láti fọwọ́ kàn. Ẹ wo bí tí ayé dé dúró ní òní, àwọn olùkọ́ ò rí bí èèwọ̀ mọ́, àwọn olùkọ́ kan ò rí bí ègún mọ́ láti máa bá ọmọ obìnrin akẹ́kọ̀ọ́ wọn ní àjọṣepọ̀. Ìdí tí irú àwọn òwe yìí dẹ̀ fi wà ní ayé àtijọ́ náà nìyí pé erin ò yẹ kí ó jẹ kókó abẹ́ rẹ̀, nítorí pé ó ti di èèwọ̀ fún un, nítorí pé kò rọrùn fún un, nítorí pé ègún ni fún un láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èèyàn mélòó nínú wa ni wá tó rántí tó ń jẹ́ ègún mọ́, ni ó tó rántí tó ń jẹ́ èèwọ̀ mọ́? Nípa ìdí èyí, ẹ jẹ́ kí a ṣàkíyèsí àwọn nǹkan báyìí. Tí a kò bá jẹ́ kí àwọn àṣà wa parun, àwọn ìlò bí àwọn bàbá wa ṣe ń lò, ó máa mú kí ayé ó rọrùn. Torí olùkọ́ tí ó bá rántí pé erin ò máa kí, èèwọ̀ máa ní, erin ò máa kí ń jẹ koríko abẹ́ rẹ̀, kò ní ní nǹkan, kò ní ní àṣepọ̀ burúkú pẹ̀lú ọmọ ilé ìwé ẹ̀. Kò ní dára fún olówó tí ó gba ọmọ ọ̀dọ̀ náà láti máa ṣètọ́jú ilé, láti máa ṣètọ́jú àwọn ọmọ kéékèèké ẹ̀, kí ó máa tún ní àṣepọ̀ pẹ̀lú ọmọ ọ̀dọ̀ tó jẹ́ pé ìṣẹ́ ló ṣẹ́ ọmọ yẹn débi tó ti ń ṣe irú iṣẹ́ tó ń ṣe yẹn náà, kí ó máa bá ní àjọṣepọ̀. Gbogbo nǹkan báyìí ni àwọn òwe yìí ló fi wà. Ọ̀gá ilé iṣẹ́ gan, gbogbo àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ kò lẹ́tọ̀ọ́ sí wọn. Ègún èèwọ̀ ni láti máa bá wọn ní àṣepọ̀, tí ó túmọ̀ sí pé erin ò yẹ kí ó jẹ koríko abẹ́ rẹ̀. Àwọn ọmọ tó yẹ kí wọ́n máa rábàbà ẹ̀, kí wọ́n máa di sábà di sábà ẹ̀, kò yẹ kí wọ́n máa fà nírùngbọ̀n, kí wọ́n máa bá ṣeré tí ò yẹ kí wọ́n bá ṣe. Tí a bá tẹ̀lé gbogbo àwọn òwe àwọn bàbá wa yìí, a máa rí pé ayé yìí máa rọrùn gan o. Nípa ìdí èyí, ẹ dì mọ́wọ́. Ẹ̀yin tí ẹ mú ẹṣin ò kí ń jẹ koríko abẹ́, ẹ lò. Ẹ̀yin tí ẹ mú erin ò kí ń jẹ koríko abẹ́, ẹ lò. A tún máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn.
Àrékérekè
àwa gbàràdà o.